Ìwọ ló wá rà ọmọ ẹran ẹ̀ ṣe dégbà. Kí ni tó wá ṣe bí?
Gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé?
Tèmídùn, what is wrong with you?
Kí ló mean pé what is wrong with me?
Tèmídùn, ọkọ ẹ ni mo jẹ́ na I have the right to touch you. Why you doing this?
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe nǹkan ni?
Kí nǹkan tó fẹ́ pàdé mi? Oh my God! Bobo, mo ṣe wedding and things have been falling apart.
Ó dàbí ẹni pé ẹ ṣàkíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tó wọ̀n yìí bá látàárọ̀.
Ó dẹ̀ fi wọ́n lẹ̀. They are big enough to solve their problems.
Tí n bá sọ fún ẹ pé iná jó lórí omi, kò sọ fún mi pé kí n lọ bu eérú ẹ̀ wá.
Ó dàbí ẹni pé o rò pé mo jọ àwọn obìnrin tó máa sọ dẹrú. All in the name of marriage.
Ìwọ kan ṣáà máa darí mi síbi tó bá ti wù ẹ́, ìwọ kan ṣáà máa tẹ̀ mí báyìí pé channel wo ni mo fẹ́ jẹ́ kí ọmọkùnrin yìí sí.
Torí pé o ti ń pretend. You are just a pretender. Alábòsí ni ẹ, ò dẹ̀ lè fi gbogbo pretense yìí ò lè fi gbá mi.
What do you want from me? Tẹ́lẹ̀ ṣo fẹ́ pa mí? Olùkọ́ tó ní kí n ṣe ni mo ṣe fún wọn. What else do you want from me? Am I not responsible enough? Tó bá jẹ́ òun òun ẹni máa ní bóyá ó kó ẹ òògbé kan ni.
Hey, Mrs. Pẹ́pẹ́yẹ, jẹ́ kí mi jẹ́ first and the last tó máa tún wá sí ibà yìí. Tí bá tún yìí wá sẹ́ni mi wá sí ikú ṣèpàjẹ́.
No, kí ni problem bọ̀bọ̀ yìí náà? I don't get it. Everybody ló mọ̀ pé ó ní marital issue. Kò ní happy home. He is going through a lot. Ó ń sùn ọrùn nígbà tí mi ò rọrùn sùn.
Why tó fi tì mí jábọ́ ní orí bẹ́ẹ̀dì?
Ọkọ ẹ kò ní balẹ̀ nínú ilé yìí. Ṣọ́gbọ́n ṣọ́gbọ́n orí ẹ̀ pé orí ẹ̀.
Ṣé ibi tá a bá dé, ẹ jẹ́ kí n sọ reality fún yín. Tèmi tó fẹ́ mọ́mọ́, ó fẹ́ mọ́mọ́ pa mí.
Ọlọ́run ò ní jẹ́.
Ṣé mo fẹ́ mọ́ pa mí? What is wrong with you? Tèmi tó wò mí, wò mí, nǹkan tó bá fẹ́ ni mo máa ṣe.
Dúkìá, ṣé o fẹ́ dàrí mi?
No, ẹ mo bẹ ṣe breakfast ní mo dẹ̀ fi pé kí n wá gbé fún ẹ breakfast in bed.
You are very stupid. Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni?
Okay, mo kan have a taste of this.
Taste of taste tó máa pa ẹ́, taste tó máa pa ẹ́ nìyẹn. Alágídí ni ẹ́.
Ṣé mo fẹ́ sọ pé àtìgbà tí mo ti fẹ́ tèmi dùn, I'm not happy.
Get out!
Gbogbo adùn ìgbéyàwó kò sí tí mo rí bẹ́ẹ̀ torí tèmi dùn.
How many times have I told you not once, not twice, not thrice, but tó bá fẹjọ́ tèmi dùn sùn mí tí mo lè sọ fún pé kò tó ọmọkùnrin ṣe. Can't you be a man for goodness sake?
Hey, no, no, stop! You don't stop! My happiness will happen to me! My happiness will happen to me!
Àgbàyà.
I am not my mother.
Yeah.